Níbi tá a lọ, ó mà ní kọ́kọ́. Tó bá gbìyànjú, àwọn kan ti gbà á rí. Lọ́wọ́lọ́wọ́, àwọn kan lè gbà á, wọ́n gbà yanjú lọ́wọ́lọ́wọ́. Ọba tó wá kẹ́mi máa tó ń gbà á lọ́lọ́. Ọba tó wá pa wá máa tó ń gbà á lọ́lọ́. Ọlọ́run járe rẹ̀ gbìyànjú wá jẹ́ o. Járe rẹ̀ gbìyànjú wá jẹ́. Agbájẹ Ìṣọlá, Ìṣọlá Agbájẹ, ẹ̀ka mọ̀ràn sáré wa. Yọdún sáré àgbọ̀nkí ẹ, nẹ́tíwọ̀n ló jẹ́ kí n kọ́ tiẹ̀ lẹ́kọ́ yẹn. Torí nẹ́tíwọ̀n kan yọrí akọ dáadáa ní lórí Instagram ló jẹ́ kí n kọ́ tiẹ̀ lẹ́kọ́ yẹn sùn lẹ́mìí máa dùtẹ̀. Abíọ́dún, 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 bọ́bá ń bínú ẹ, bọ́bá ń bínú ẹ. Tó bá dìtẹ̀, tó bá dìtẹ̀, gbogbo ọ̀rọ̀ tó bá gbà lórí òfò ní òfò ńlá já sí. Mr. Abiodun Money, ó yẹ ká wá ní December o. Ẹ mọ̀ pé December la máa ṣe Slow Monday, ìyẹn tìlú Cairo, Cairo chapter. Lágbára lọ́hùn December yẹn a máa wọlé wá o. Kó tó dijọ́ yẹn gan, lọ́ba ní kí wọ́n lé mo ṣìráyè ayé bẹ́ẹ̀ nílẹ̀. Jamani mo free, Princess Adétán, mo kì í níbẹ̀ yẹn. Agbájẹ Ìṣọlá, mo kì í yẹ kábọ̀ sáré wá. Olóhùn ṣọ́kọ̀ Táíwò mo kí ẹ. Sùnlẹ́lẹ́ lọ́lọ́rí máa tún tẹ́ tọ́kọ́rọ́. Máa tún tẹ̀ lọ́mọ láǹtà, akẹ́rẹ́fẹ̀dẹ́, akẹ́rẹ́fọ̀rin kankan. Èmi ni wọ́n dáhùn fún kankan mi. Èmi lọ́ba Hausa èyí tó ń bá bójì yó. Èmi lọ́pọ̀ èdè bẹ́ẹ̀ ní báwa lọ, bẹ́ẹ̀ ní báwa lọ ogun. Princess Adé tó ń bọ̀ kí. Agbájé Ìṣọlá, Ìṣọlá Agbájé. Ọládé Ọládàpọ̀ sùn mo kí. Ọládé Ọládàpọ̀ sùn mo rẹ́wọ̀n yẹn ṣẹ́gun. Abíọ́dún tó ń bá jẹ́ nìkan náà káwọn ṣe sìn á. Àwọn ọmọ onílẹ̀ wọn ṣe ń fa kíkan. Àwọn náṣọ́nà wọn ṣe ń fa kíkan. Àwọn róòdù wọn ṣe ń fa kíkan. Àwọn mìíràn máa pẹ́ làwọn tẹnukú wọn bá jáde pọ̀ orísun lè má lọ ń gbọ́. Tó bá ti dàgbọ́ súnlẹ̀ wọn fọwọ́ ṣe fà, wọ́n fọwọ́ ṣe fà díyàn. Ọmọ Sùlẹ̀ máa tún tẹ̀ o. Bàbá lókè ní yọfíìsì mọ́bí. Aláǹsá tó kàn fún ni. Bàbá lókè ní.
Iná yìí yọ̀ǹbẹ̀ yọ̀ǹbẹ̀ kò wá sí.
Ọmọ Sùlẹ̀ ló pèdè o. Àwọn ọlọ́mọ màmá ni ó. Láǹsá tó kàn fún ni àgbọ̀ ọlọ́run màmá ni. Lọ́mọdé pẹ̀lú àpò kí pọ́ndún. Ẹ̀kọ́ ọdún ẹ̀kú yẹn dùn. Báríkádé sára mọ́.
Báwo ni máa?
Báríkádé sára mi, mo kí pọ́ndún. Lọ́mọdé pẹ̀lú àmì, ànífọ́dún èyí, ànífi ṣáṣe mọ́. Lọ́lá lọ́wọ́ lókè èèyàn bá ní. Lọ́lá sáré èèyàn bá. Aṣọdúnmọ́dún ní aṣọdúnmọ́dún. Aṣojú ọdún ní ṣáwọ́ aṣojú ọdún máa tún. Mọ̀lẹ́bí wa tó jẹ yìí o. Àṣẹ púpọ̀ ẹ̀ láyé. Mọ̀lẹ́bí wa tó ṣe yìí. Àṣẹ púpọ̀ ẹ̀ láyé. A ò ní fọ́dún èyí o. A ò ní fi àṣẹ mọ́ láyé. Káfí ṣàmì àṣẹ. Lọ́mọdé pẹ̀lú àlà àmì ẹ̀dá mi àmì àṣẹ. Tẹ bá mi fi dáàdúrà mi látúnyẹ. Tẹ bá fẹ́ gbọ́, àyè wà fún yín láti gbọ́. Àwọn tẹ bá fẹ́ káàkiri, ẹ lè máa táìpù ẹ sórí screen. Ẹ̀yin ti Facebook àtẹ̀yìn ti Instagram. Àwọn tẹ bá fẹ́ ká máa kí, ẹ máa táìpù ẹ Yẹ sórí screen tí bá rí màmá kì wọ́n látúnyẹ. Sílẹ̀lẹ̀ máa tún tẹ̀ nọ́mà láńsá. Láńsá máa tún tẹ̀ sílẹ̀ ọ̀nà tó ń kọrin. Tọ́ba jẹ́nà kò má bá ń gbé o, gbogbo abátẹni jẹ́ o. Fáńtì àkọ́ má bá ń sùn bá wọn ní. Àwọn tó náwó fẹ́mi súnlẹ̀ wọn lọ o. Òun kò sí kò sí bàbá máa ń kọ́, bàbá máa ṣe kó bá wọn. Sọ̀bátẹ́nà kò má bá ń gbé gbogbo abatẹni jẹ́ o. Fáńtì àkọ́ má bá ń sùn bá wọn ní. Àwọn tó náwó fẹ́mi súnlẹ̀ wọn lọ o. Òun kò sí kò sí bàbá máa ń kọ́, bàbá máa ń kọ́ bá wọn. Oya mọ́ni, ṣé wọ́n máa gbórí máa tún? Ṣé wọ́n máa gbórí súnlẹ̀ o? Tó bá kí gbórí máa tún, tètè lọ gbórí máa tún, tolórí súnlẹ̀ máa tún, bọ́jẹ́ pọ̀ nínú Nàìjà, ló ń gbọ́ lókè òkun. Bọ́jẹ́ pọ̀ nínú Nàìjíríà, ló ń gbọ́ lókè òkun. Tolórí súnlẹ̀ máa tún, yẹ sílẹ̀ lórí máa tún, kì í ṣe lórí nìkan. Olórí ogun ayé ní máa tún ẹ̀. Sílẹ̀ lórí wọn, mọ́mọ́ látọ̀ kọrin. Bàbá ìfẹ́ tọ́lá. Bàbá ìfẹ́ tọ́lá. Àwọn tó bínú wọn, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, òun ló máa rí. Mo láwọn tó bínú wa, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, òun ló máa rí. Mo láwọn tó ń fẹ́ wa, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, òun ló máa rí. Ṣé bí àánú láàrin gbà iṣẹ́ Ọlọ́run ọba ni? Princess Adétún, ṣé bí àánú láàrin gbà iṣẹ́ Ọlọ́run ọba ni? Princess Adétún mọ̀ kí ẹ̀ ọ́ iṣẹ́ Ọlọ́run ọba ni. Ọmọba ni Princess Adétún, iṣẹ́ Ọlọ́run ọba ni. Princess Adétún, ṣèbí àánú lẹ́rí gbà iṣẹ́ Ọlọ́run ọba ni. Ṣèbí bàbá náà dára o, iṣẹ́ Ọlọ́run ọba ni. Yẹ ẹ máa má máa pa ọ́, ẹ máa má máa ná ọ́, ẹ máa sọ̀rọ̀ tètò sáyìn náà. Màmá rere ní tètò lọ́dọ̀ mi, màmá rere ní tètò lọ́dọ̀ mi. Mo sọ pé màmá mà lọ. Mr. Kọ́lá kan 2020. Mr. Kọ́lá kan 2020. Ẹ̀ka kan sáré wá. Bàbá mà lọ, bàbá mà pa ọ́, bàbá mà lọ. Adé tó lọ́dọ̀ mi. Bàbá rere ládé tó lọ́dọ̀ mi. Bàbá rere ládé tó lọ́dọ̀ mi. Màmá rere ládé tó lọ́dọ̀ mi o. Màmá rere ládé tó lọ́dọ̀ mi. Adé tó àwọn sọ́kò mi èrè ni o. Àwọn sọ́kò mi èrè ni o. Adé tán ẹni pé tiẹ̀ pọ̀ jù lórí máa tún tẹ̀ o. Dáre Ọlápẹ̀ Ọládé mi dáre ọmọ kíá. Adé tán ẹni pé tiẹ̀ pọ̀ jù lórí máa tún tẹ̀ o. Àwọn sọ̀kò bí èrè ní ẹgbẹ́ yìí. Àwọn sọ̀kò bí èrè ní o. Àwọn sọ̀kò bí èrè ní. Àwọn sọ̀kò bí èrè ní o. Àwọn sọ̀kò bí èrè ní o.
Mi èrè mi o. Mo kí màmá mi. Amúdàlágò àwọn ẹni. Màmá mi kọ́in kọ́in amúdàlágò àwọn ẹni. Màmá nìyẹn. Kọ́lá fọ́mọ náà yọ. Màmá nìyẹn. Kọ́in amúdàlágò àwọn ẹni. Màmá nìyẹn. Orí ajé kẹ́pọ̀ wá pẹ́. Àṣeláàní tiwọn. Akọ́láàní tiwọn. Mo yẹ kọrin bàbá ìfẹ́ tọ́lá. Láwùsá lọ́lọ́rin tìṣàn yìí wọ́n pé. Sùlẹ́lẹ́ lọ́lọ́rin tìṣàn yìí wọ́n dáràn. Yẹ abọ́kí lọ́lọ́rin tìṣàn yìí wọ́n pé. Aláwùsá lọ́lọ́rin màá tún tẹ́tọ́ bá. Èyí tí wàá tún lè rọrùn Olúwa ní fẹ́. Tẹ̀m̀bẹ̀ lásán ìkan mi. Mo kì í kọ́dún ẹkùn ìyẹ̀dún. Ẹ̀mí wa á jẹ́ púpọ̀ ọdún láyé. Ànífọ́dún èyí ṣàṣemọ́ láyé. Ànífọ́dún èyí ṣàṣemọ́. Ẹ̀mí wa tọrọdún yìí, aládùn tó ń bọ̀ wá mi àṣẹ. Gbogbo ń ta tọrọ nínú àwẹ̀ tó kọjá. Èyí tọ́lọ́run ti ṣe ọmọ nínú ẹ̀, àwọn bàjẹ́ kò ní kọ́ láéláé. Ó léyìí tí ó ti ṣe, àṣẹ ní ọrùn àmì àṣẹ. Èyí tí ó ti ṣe máa tún. Ọlọ́run àṣẹ ní ọrùn àmì àṣẹ. Torí pa ọlọ́wọ́ bá lóní kápọ̀ òun á dá wọn lóhùn. À ń pè à ń pè tòrò ńlá tó ń sábà súnlé wọn máa tó tẹ̀ òun là tó ké sí. Bá ṣe ké pọ́n lóhùn bàbá á dá wa lóhùn kíákíá. Ká tó máa lọ sẹ́nu iṣẹ́ wa sùn lẹ́ lásán ní ẹ mọ̀ pé ní ọdún. Àní ká wá ṣe tí yín fún yín. Àwọn tí wà lórí ọ̀la. Àwọn tí wà lọ́la. Àní ká wá ṣe tí yín fún yín. Ká tó máa lọ. Ìyẹn sẹ́nu iṣẹ́ wa lẹ́nu ìyọ̀dún. Adé tó màmá, adé tó màmá. Adé tó ìyẹn, adé tó nìyẹn. Princess ọmọ bá jálẹ̀ rí ẹ̀ o, adé tó màmá. Yèyí ọmọ bá jálẹ̀ rí ẹ̀ o, adé tó màmá. Yé kò ní bàjẹ́ fún ẹ̀ o, adé tó màmá. Ọmọ kò ní bàjẹ́ fún ẹ̀ o, adé tó màmá. Ọmọ ṣe ń gbádùn mi, ṣe ń gbádùn mi. Ṣe ń gbádùn mi. Ọmọ ṣe ń gbádùn mi, ṣe ń gbádùn mi. Ọmọ bá lọ́tọ̀ máa ń ní ṣe ń gbádùn mi. Yéésù lẹ́lẹ́ àdúrà ṣe ń gbádùn mi. Àti ṣe kọ́nà mọ́ lọ. Wọ́n máa tẹ̀lé wa ní ọ̀rọ̀. Wọ́n máa tẹ̀lé wa ní. Ẹ̀yin lọ́mọdé ń tàn yá ẹ̀. Wọ́n máa tẹ̀lé wa ní. Wọ́n lẹ́yìn ẹ̀yin lọ́mọdé ń tàn yá ẹ̀. Wọ́n Máa tẹ̀lé wọn ní. Ẹ̀yin ọmọ ènìyàn ló yẹ o, wọ́n máa tẹ̀lé wọn ní. Yẹ kọjá máa yóò ṣe wá o, kọjá máa yóò ṣe wá. Ẹ sọ fún wa kọjá máa yóò ṣe wá o, kọjá máa yóò ṣe wá. Sọ̀rọ̀ àlọ́ nǹkan ṣe máa tún súnlẹ̀ olórí, kọjá máa yóò ṣe wá. Àwọn kìdá kọjá sùlẹ̀ látúndẹ̀ ọ̀ṣà òye wa. Ọmọ lára ni wọ́n sùlẹ̀ látúndẹ̀ ọ̀ṣà òye wa. Ọmọ lára ni wọ́n sùlẹ̀ látúndẹ̀ ọ̀ṣà òye wa. Ọmọ lára làwọn làwọn sásùlẹ̀ mọ̀nà alẹ́ gbàràdá lálẹ́ torí ẹni gbàràdá gbọ́gbá kí ni wọ́n á gbàràdá o ara tó gbàdá wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lójú bá mọ́. Ṣé bọ́lá ló ń dára láì gbogbo? Bàbá fáyé mi dára àràrẹ́ àràrẹ́ ìkò fáyé mi dá. Olúwa mi, mo jáde lọ, iṣẹ́ ẹ̀ṣọ́ mi, bàbá mi mọ̀. Olúwa mi, mo jáde lọ, fi iṣẹ́ ẹ̀ṣọ́ mi, bàbá mi mọ̀. Olúwa mi o, mo jáde lọ, fi iṣẹ́ ẹ̀ṣọ́ mi, bàbá mi mọ̀. Olúwa mi, mo jáde lọ, fi iṣẹ́ ẹ̀ṣọ́ mi, bàbá mi mọ̀. Mr. Rashidi Rasakiyan. Mr. Rashidi Rasaki, mo rí yín ẹjẹ́ mọ́. Mo ti fi iṣẹ́ ẹ, mo ti fi lé ẹ lọ. Mo ti fagbọn ẹ, mo ti fi lé ẹ lọ. Lílọ bíbọ̀ mi, ó jọ̀wọ́ rẹ bàbá. Àbò mi, ó jọ̀wọ́ rẹ bàbá. Mo lóhun tí mo wá jẹ́ ní mo wá lọ. Má jẹ́ pàdé ohun tí a jẹ mí lọ́rùn. Mo lóhun tí mo máa jẹ́ ní mo wá lọ. Má jẹ́ pàdé ohun tá a jẹ mí lọ́rùn. Mo kí Princess Adétún. Princess Adétún, mo kí yìí o. Ẹ ṣe kan, ẹ kó àdúró tì í. Sùlẹ̀ máa tún tẹ̀ ọ́ yẹn lọ́jọ́ kọjọ́. Mo kí Mr. Rashidi, Mr. Rashidi, mo kí yín, ó yẹ káàbọ̀, ẹ káàbọ̀ sáré wa. Mo kí mọ́mí mi, Amọ̀dá látùwà wẹ́ni. Màmá nìyẹn yẹ gbọ́ngbẹ́ kòtò sílẹ̀, bọ́jà nílẹ̀ lórí. Princess Adétún, gbọ́ngbẹ́ kòtò sílẹ̀, bọ́jà nílẹ̀ lórí. Wọ́n ní kẹ́ wá sùnlẹ̀, irọ́ ló fi pa, ìpẹ́pẹ́ bá jọ̀kú ta, omi ni yóò fi sùn. Ìpọ̀nrí ajá kò lè mẹ́kún ní bùbá. Princess Adétún bọ́gbẹ́ kòtò sílẹ̀, bọ́jà nílẹ̀ lórí. Princess Adétún nìyẹn, eré tá ń ṣe lọ́wọ́, tó bá di lọ́la ẹ máa gbọ́ nínú CD, tó bá di lọ́la ó máa lórí YouTube, tó bá di lọ́la ẹ máa rí lórí WhatsApp, ìyẹn lọ́dún ẹ. Ọgbẹ́ kòtò sílẹ̀, bọ́tẹ́ nílẹ̀ lórí. Bọ́dí káàsùlẹ̀, ìpẹ́pẹ́ bá jọ̀kúta, omi ni yóò fi sùn. Ìkànnì ajá kò lè mẹ́kún ní bùbá.
Ìpọ̀rí ajá kò lè mẹ́kún ní bùbá. Ìpọ̀rí ajá kò lè mẹ́kún ní bùbá. Kòtò rèé, gégélé rèé. Ayi. Kòtò rèé, gégélé rèé. Ìṣẹ̀sádé tán, ọmọ ara yẹn lè hàn. A ti mọ̀ ṣe wọn, a ti mọ̀ wọn, a ti mọ̀ ṣe wọn, a ti mọ̀ wọn. Má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbára lé wọn, ọ̀dà. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dà. Èrò tọ́ta ń gbà ìyẹn lórí wa. Sùlẹ́lẹ́ máa ti dẹ̀rù ọmọ aláǹsá. Ọmọ máa lọ́dọ̀ kan wúni máa tún kọ́ ni wọ́n ti fẹ́. Mo lè rí ọdún láwa ṣe. Ọ̀nà tó bá wù mí ni mo lè gbọ́dọ̀ nígbà. Lókè àṣìṣe sólà ìmọ̀nà. Àtẹ̀bọ̀ ọ̀tẹ̀bọ̀ sólà ìmọ̀nà. Mo kí àṣìṣe. Ó yẹ kábọ̀ kábọ̀ sáré wá. Mo kí mọ́mí ní alájà Vash Lókù. Mo kí nana àwọn tèmi nínú sábì sórí dé French. Mo kí Adémídé Fọláṣadé. Fọláṣadé lẹ́yìn ẹ̀. Mo kí Adémídé Fọláṣadé lẹ́rìn ẹ̀. Mo rọwọ́ yìí níbẹ̀ yẹn. Ó yẹ ṣe gan. Èrò tó ń wọ pàrọ̀ bí ká fi dáná ṣe borí ẹyẹ. Ìyàn pẹ́yẹ kọ́mọ́ṣọ́kùn làṣà tọ́lá yẹ màmá wa ni. Ẹni bá sọ̀kùn làṣà ọmọ rẹ̀ àánú dandan ni. Ẹni bá sọ̀kùn làṣà ọmọ rẹ̀ àánú dandan ni. Ẹ sọ fún wọn pé àwa ti gbẹ́kẹ̀ lọ́lọ́run wọn. Lọ́jọ́ kínú ẹ má dùn ká má rìn ká má yan fáńdà. Tẹ̀rẹ̀ ní gbẹ́kẹ̀ lọ́lọ́run òun gbogbo lónìí. Ẹni bá rọrẹ ṣe mí máa tún tẹ̀ èrè ní ọjà. Ẹni bá rọrẹ ṣe mí tún lẹ́lẹ́ èrè ní ọjà. Ẹni bá rọrẹ ṣe mí máa tún tẹ̀ èrè ní ọjà. Ẹni bá rọrẹ ṣe mí sùn lẹ́lẹ́ èrè ní ọjà. Ọmọ pèrè ní ọjà o, èrè ní ọjà. Èrè ní ọjà, èrè ní ọjà. Aláǹsá Sùlẹ́mà ló kọrin, èrè ní ọjà. Ọmọ mọ́lú mọ́lọ́kọ̀ fúnni, èrè ní ọjà. Ìfẹ́ tọ́lá lẹ́rìn ẹ̀, èrè ní ọjà. Kò ṣe ìfẹ́ tọ́lá,
Èrè ní ẹ̀jẹ̀.
Àlùbáríkà.
Èrè ní ẹ̀jẹ̀.
Ṣe ṣàyíbù mi akọ mi.
Èrè ní ẹ̀jẹ̀.
Ṣàyíbù mi akọ mi.
Èrè ní ẹ̀jẹ̀.
Ọlábísí mi sọ́ni.
Èrè ní ẹ̀jẹ̀.
Lábàkẹ́ ọ̀rọ̀ bọ́.
Èrè ní ẹ̀jẹ̀.
Ọ̀rọ̀ bọ́ lẹ́yìn ẹ̀.
Èrè ní ẹ̀jẹ̀.
Mo kì í làbàkẹ́.
Èrè ní ẹ̀jẹ̀.
Ọ̀lẹ́ àtúntẹ̀.
Èrè ní ẹ̀jẹ̀.
Ọmọ ńlá tó ní.
Èrè ní ẹ̀jẹ̀.
Ọmọ